Ṣe ń tẹ̀síwájú, Ọláyínká Babs lèmi jẹ́ àlejò mi ní agodo lónìí ní Reverend Tìmí Ọ̀rọ̀kọ̀yà tí gbogbo ẹ̀yin mọ̀ sí Tẹ̀lé Mi. Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, pàápàá fún ìgbà àkọ́kọ́ orí ètò Bàbá Ìtìlẹ̀ wa. Bàbá, ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Áńgẹ́lì Jésù lẹ́kọ̀ọ́ ẹ sì ń ṣàlàyé ní tó fà á tí ẹ bá ń pè, ẹ bá ń parí ẹ̀.
Orin yẹn, ẹ lè kọ́ mi ìgbéyàwó, ẹ lè kọ́ mi sọmọ lórúkọ. Ìrètà sùn ní ìdẹ́nigbéyàwó àkọ́kọ́, bàbá bó ti súré fún wọn, súré fáwọn tó ní. O lè kọ́ níbi òkú.
Láíláí.
Ó bí pé gbogbo orin ló ní ìgbà àti àkókò tí èèyàn máa ń kọ. Náà tí olórin bá wá jáde tó ti ń ṣe ìkómọ, orin ọpẹ́, nǹkan ọpẹ́ nìyẹn. Tí wọ́n á ní pé ta ló ń ṣèkómọ, irú àwọn tó pè èèyàn yẹn, wọ́n gbọ́dọ̀ keep record nǹkan báyìí náà ń ṣe lọ́jọ́ ìkómọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní o, lọ́jọ́ ìkómọ bàbá Tayọ̀, Ọlọ́run ó ṣe.
Ọláyínká Àtàbàtúbú.
Gbogbo àkọ́ bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tí tó lòdì ńbẹ̀ pé èèyàn ń ṣe nǹkan. Tí oníwàásù bá gun orí wàásù tó ń ṣèwàásù nípa bẹ́yẹn kan ṣọjọ́ bí, á sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ọlọ́jọ́ bí èní, ó máa dárúkọ ẹ̀. Lóòótọ́ àwọn kan lè sọ di ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn máa ń kọjá level kan. Mo ti lọ kọrin Iléṣà rí. Ṣé mọ̀ pé ẹni tí ò bá ti mọ nǹkan tó gbà, ẹni tí náà lè gbé e lọ́wọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Arákùnrin bá mi, ó ní ọlọ́gá tó ń bẹ ló máa ń ná owó gan o, ó ló ń láìkó orin kan. Mo ní orin wọn ni? Ó ní bó ṣe ń ṣojú yẹn símẹ́símẹ́. Mo ní yẹn ń kọrú ẹ̀.
Iná.
Ó sọ sí mi ò dá lóhùn. Tó bá tí bá ti wá kúrò mẹ́, kó gbé microphone kó kàn tó hùn mẹ́, ìbá bó ṣe ń ṣe tí kò sí tó kàn mí nù ẹ̀. Màá torí pé èèyàn kan fẹ́ náwó, màá ba iṣẹ́ ọ̀la jẹ́. Àwọn kan dẹ̀ máa wù ẹ́, á dẹ̀ wọ́n á dẹ̀ mírí báyìí. Ìgbà míì wà tí ẹ pé ṣé ẹ rí, ó depend lérí kálukú. Ìgbà míì a máa ń kọ, nígbà míì máa sọ fún ọmọ báńdì pé ẹ jẹ́ ká kàn máa yin Ọlọ́run. Ẹlòmíì ń dí ojú agbo tàbí orúkọ àní just ẹ ṣáà máa yin Ọlọ́run, á dẹ̀ máa fún yín lówó. So oríṣiríṣi làwọn tó wà ní ojú agbo. Ẹlòmíì gan tó wá dárúkọ ẹ̀ títí báyìí, ó tún máa ṣe ₦5 sápò. Pè mí ní mechanic ojú ẹlẹ́gba, pè mí ọmọ abúlẹ̀ ṣòwò olówó jìgbìjìgbì, wá máa pè é tó bá ti pè é ọmọ abúlẹ̀ ṣòwò ọmọ mechanic lójú ẹlẹ́gba, ₦5.
Níbo?
Wọ́n tún sinmi sí ọmọ tó jẹ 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 tó yó tí ó sì jẹ míì mọ́, ₦5.
Ó di ₦10.
Ṣètò.
Ládùúgbò gbogbo kìmí kìmí náà.
Ẹlòmíì á dúró báyìí, bó ṣe ń wọ á máa òun dẹ̀ láìkàrà bí o, á kàn béèrè pé òun fẹ́ pè yẹn, bá ń kọrin báyìí báyìí, kí lẹ fẹ́ gbà? Orúkọ yẹn kan mo fẹ́ dá bíbà jọ tó ó mínísítà lọ́wọ́ ni, ó dẹ̀ yin Ọlọ́run, social function ni. Obìnrin kan dẹ̀ pé ó ní, "What do you want?" Ah, ṣe pé ìbéèrè yẹn lágbára. Ó sì ń wò rárá pé kí ni kóun fún. Ó ní kó wá rí òun. Ó fún 10 million. Aṣọ èkìyè ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́ẹ̀kọ́ wíyẹ, wẹ́ẹ̀kọ́ wíyẹ, wẹ́ẹ̀kọ́ wíyẹ ọ̀gẹ́nẹ́. Tẹ́bá tirẹ̀ ní nǹkan báyìí ni mo sọ that for the first time ó san ìdá mẹ́wàá 1 million. Ṣẹ́rí tí èèyàn bá ti mọ ẹni tó ràn ń ṣẹ́, ó pé èèyàn ó pé o kò
dí Ọlọ́run lọ́wọ́.
Kò dí Ọlọ́run lọ́wọ́.
Tó, bàbá, ẹja ṣẹwẹlẹ díẹ̀ níbi tí ẹ bá dé. Gbogbo èèyàn ló mọ̀ wípé ẹ̀yin ni ààrẹ àgbà pátápátá fún gbogbo ẹgbẹ́ òǹkọrin ẹ̀mí nílùú Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin àwọn ẹgbẹ́ míì wà tó ti jẹ́ ẹgbẹ́ òǹkọrin ẹ̀mí náà. Àjọṣepọ̀ ló wà láàrin ẹgbẹ́ méjèèjì yìí? Àti pé púpọ̀ àwọn èèyàn ń béèrè wípé ṣé GOMAN, ìyẹn Gospel Musician Association of Nigeria, pé ṣé fún àwọn tó ń kọ orin ẹ̀mí pẹ̀lú èdè Yorùbá nìkan ni? Ẹ sáré bá yànnà náà kí n tó gbẹ̀yìn wọ̀bí tó kù tá a fẹ́ wọ̀.
Ṣe rí ọ̀rọ̀ ẹgbẹ́ kan wà, ẹgbẹ́ kan dìde, àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n sì máa dìde lọ́la, àwọn kan máa dìde lọ́túnla. Nínú Anglican, Methodist jáde now, àwọn á gbọ́ oríṣiríṣi ń sìn. Redeem wà, CAC wà, Apostolic wà. Ẹ bá ẹ wọ Apostolic is Apostolic wà, the Apostolic wà, Christ Apostolic wà, oríṣiríṣi. Síbẹ̀síbẹ̀, kíní kan pàápọ̀ tán pè ní CAN.
CAN.
PFN wà náà. Tí a bá tún àwọn organizations kan wà tó yẹ pé ó tún ní àwọn oríṣiríṣi, kò sí nǹkan tá à ń ṣe, body kan náà ni.
Jésù kan ṣoṣo ló wà ńbẹ̀. Bí a ṣe ń gbé òun ló yàtọ̀. Mo dẹ̀ fẹ́ kó yé wa, kò sí bí ẹ ṣe lè dá ẹgbẹ́ sílẹ̀ ní south bíbá, àti ẹgbẹ́ tó wà ní south àti tó wà ní east. Àwọn tó wà ní south, kò sẹ́gbẹ́ tó lè gbé wá láti east kó supersede ẹgbẹ́ tó wà láti south. Tí Goma bá gbéra tó lọ dá ẹgbẹ́ sílẹ̀ ní east, kò sí bọ́n ṣe lè ní more member. Goma wà ní north, majority tó wà ní north ní Goma, Yorùbá ni wọ́n. Torí pé kí ni ẹlẹ́yàmẹ̀yà tó wà nílẹ̀. So kẹ́ tó lè dédé rí àwọn tó máa jẹ́ níbí báyìí tó máa jẹ́ èdè míì tá a wà, àwọn díẹ̀ ni, àwọn díẹ̀ náà, àwọn tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ tó ti mix pẹ̀lú àwọn tí tó wà lẹ́kọ̀ọ́, torí ẹlẹ́yàmẹ̀yà yẹn kò síbẹ̀ ṣe lè ṣe, ó máa wà ńbẹ̀. So gbogbo àwọn ìgbésẹ̀ tí mo ti gbé
gẹ́gẹ́ bí
gẹ́gẹ́ bí ààrẹ pé ẹ jẹ́ ká papọ̀, ó máa wà ńbẹ̀. Àwa ní fìyẹn ṣe ìjà, àní fi ṣe ohunkóhun pé ok àbárapọ̀, a ti mọ̀ pé èdè yàtọ̀. Tàbá dúró síbi ìsìn tí ẹ̀kan máa wà wọn àti ògbọ́n nǹkan tá à ń sọ yìí, bá kẹ́yìn mẹ́rin wà nulẹ̀, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa sọ Yorùbá, a máa sọ pé wetin you dey talk na bí kìnnà una see the language wey I hear. A máa fi báyà pé wọ́n ń bú òun ni. Kò sí bó ṣe lè rí. Tẹ́ bá lọ sílùú òyìnbó, tẹ́ bá pàdé èèyàn kan, tẹ́ kíra pé ah, ọmọ báwo ni ṣó wà, ó ti dẹ̀gbọ́n ẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìbá jẹ́ Ọ̀wọ̀ ló ti wá, ìbá jẹ́ Ìjẹ̀bú ni, kò jẹ́ Ìjẹ̀ṣà, kò máa sọ Ìjẹ̀ṣà rẹ bí ìyá méjì yán, á ti dàbúrò, á ti dẹ̀gbọ́n nìyẹn.
tí wọ́n jẹ́ Òjèṣà,
Torí pé kí ni èdè yẹn ni. So kò sí bó ṣe lè rí, kò sọ́gbọ́n ta lè dá sí.
Kẹlẹ́yàmẹ̀yà ó máa sí inú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ tọ́. Ẹ ṣé bàbá, kí n tó gbẹ̀yìn wọ abala tó kù yìí, torí abala mẹ́ta lẹ̀ tó ní tìbí tá a wà yìí, àmì orí ọ̀rọ̀ àti óyá lórí ìtàgé. Óyá lórí ìtàgé, kí n tó wá gbẹ̀yìn wọ bẹ̀ bàbá, ìlú wo gangan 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 nìyí, kí n tó mọ ibi tí mo fẹ́ gbé ìbéèrè mi gbà pẹ̀lú yín, kí àwọn tí ò mọ̀ tẹ́lẹ̀ lè mọ bàbá Tìmí Ọ̀rọ̀kọ̀yà dáadáa.
Ẹ lágbára Ọlọ́run, mo máa ń sọ pé èmi Tìmí Ọ̀rọ̀kọ̀yà tẹ̀lé mi, ọmọ bíbí Òṣùkọ̀yà nílùú Ìmẹ̀sí Ilé. Wàá jèrè.
Ibo ni Ìmẹ̀sí Ilé yìí wà?
Ó wà ní Ọ̀ṣun. Ìmẹ̀sí Ilé wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ ìbílẹ̀ Ọbọ̀kún.
Òun lẹ ti gbọ́, Ìjẹ̀ṣà ni bàbá èrè àbí mo pọ̀rọ̀?
Kò ń ṣe wù.
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà pẹ̀lú dúró ya. Bàbá, ọ̀rọ̀ mẹ́ta tí ẹ máa bá fi àmì sí rẹ̀ kẹ́ tó kù ní abala yìí, ẹ pé ara yín ní ọmọ ìlú Ìmẹ̀sí Ilé. Ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ máa fi àmì sí ní Ìmẹ̀sí Ilé, ẹja ti bẹ̀ mu.
Bẹ́ẹ̀ tí mi bá gbé Yorùbá débẹ̀ nǹkan.
Ẹ̀sùn fi sẹ́niyàn bá mi.
Kí lẹ pé?
Ìmẹ̀sí Ilé.
Dòdò mi remi.
Tọ́ ẹ bàjẹ́ fúnra yín bàbá. Ẹja fìkejì ṣe torí mẹ́ta là á ṣe lórí ètò bàbá ètò. Ṣọlá lára búrẹ́dì lọ́dọ̀ màmá Jùmọ̀kẹ́, ẹ fà mí sí.
Remi remi mi dò mi re dòmí dòdò mi.
Ẹ̀gbá.
Remi Ṣọlá.
Lára búrẹ́dì.
Rere mímí dò.
Lọ́dọ̀ màmá Jùmọ̀kẹ́.
Mi re dòmí dòdò mi.
Bàbá ẹ pàtó fúnra yóò ga jù.
Sẹ́mi náà wàá fún yín ní bá fún yín ní béèrè tí kílẹ̀ fẹ́ ṣe.
Mẹ́ta ni wọ́n ní kí atọ́kùn ètò bàbá ètò mọ́ fún àwa àlejò. Bàbá Ìkẹta ìlẹ́rọ̀ dáadé.
méjì lẹ ti múlẹ̀ sí.
Ẹ fún mi ní àkọlé ìkan náà àwọn àwòtẹ́ tí mo mọ̀ pé ó pọ̀ gan-an. Ẹ kàn fún mi ní ìkan tó jẹ́ ọ̀rọ̀ Yorùbá lẹ fi pe àkọlé ẹ̀.
Tó jẹ́ Yorùbá mo fi pe àlẹ́ rẹ̀, Bàbá Gbọpẹ́ Mi.
Bàbá Gbọpẹ́ Mi. Ẹ wá bá ń fi àmì sí bàbá.
Dòmí rèmí rè. Dòmí rèmí rè.
Ẹ sì rò pé ẹ gbà.
Gbọpẹ́ Mi.
Gbọpẹ́ Mi. Bẹ́ẹ̀ ti kọ́ gangan lẹ ṣe pé. Tó bàbá gba mẹ́tẹ̀ẹ̀ta, bàbá gba mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo ẹ̀yin ọmọ Ìmẹ̀sí rẹ, pàápàá ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ọmọ Ìjẹ̀ṣà ìdìsàpọ̀tì tí ń rìn ọmọ kìíní ìdénú. Bàbá, àmọ̀ràn olè wa ní fún àwọn ọ̀dọ́langba olórin tó jẹ́ pé àwọn náà fẹ́ dàbí Tìmí Ọ̀rọ̀kọ̀yà lónìí, tí ń dún lánàá, tí ń dún lónìí, tí sì ń dún láéláé.
Ẹ ṣe olóòtú, ṣe rí tí èèyàn bá ti mọ orísun ẹ̀, tí ò dẹ̀ gbàgbé orísun ẹ̀, á wà títí láéláé.
Ọmọ orísun.
Tí ẹ bá gbọ́ Jésù gbogbo ìgbà tó wà láyé, tó bá ṣe nǹkan kan, á ní bàbá mi ti ń bẹ lọ́run. Everything ó máa ń connect mọ́ bàbá ẹ̀. Odò tó bá dẹ̀ gbàgbé orísun, ó máa gbẹ.
Gbogbo ẹni tó bá ti fẹ́ ga láyé yìí, ó gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ṣé ẹ̀rí ẹni tó bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, kò sí tí yóò lè dé o. Ọba máa dọ̀bálẹ̀ fẹ́ tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.